Otasansan Radio and TV.
Oríṣiríṣi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n nífẹ̀ẹ́ ìdàgbàsókè, tí wọ́n nífẹ̀ẹ́ àyípadà rere, tí wọ́n nífẹ̀ẹ́ ìlọsíwájú, ẹ́ ó ní wọ́n ti wá ń gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Abia, Alex Otti, lórí ìgbésẹ̀ tó gbé yẹn, lórí ìpinnu tó ṣe yẹn, bó ṣe buwọ́ lu ìwé àbádòfin tó sì ti dòfin wípé kí òpin ó dé bá bí àwọn gómìnà àti igbákejì wọn tí wọ́n ti ṣèjọba kọjá nípínlẹ̀ Abia bí wọ́n ṣe ń gba owó oṣù. Ó ní kópin ó dé bá, ó ní kò dáa. Lára àwọn tí wọ́n ti ń gbóríyìn, tí wọ́n ti ń kọrin rékè gómìnà Alex Otti, ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Àwọn náà ti gbóríyìn fún Alex Otti. Kódà wọ́n lọ kí gómìnà ńlé ni. Olúṣẹ́gun Ọbásanjọ́ ó lọ kí gómìnà Alex Otti ìpínlẹ̀ Abia, ó lọ kí nílé ni, ó lọ kí nípínlẹ̀ rẹ̀ pé ó kó akin ṣe. Ó ṣe kí ni o? Ó kó akin ṣe lórí ìgbésẹ̀ tó gbé yẹn, torí pé ìgbésẹ̀ akin, ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ ni bí ó ṣe buwọ́ lu ìwé àbádòfin tó ní kó pin kó dé bá bí àwọn gómìnà ìpínlẹ̀ Abia àti igbákejì wọn tí wọ́n ti ṣèjọba kọjá bí wọ́n ṣe ń gba owó oṣù. Ó ní kó pin ó dé bá. Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ní àwọn ìwà yẹn àti ìṣesí yẹn àti irú àǹfààní yẹn, ó ní ó dàbí ìgbà pé ó ló dàbí olè ojúkorojú. Ó là lè fi wé olè ojúkorojú. Tòótọ́ dẹ̀ ni. Ó ní because ó ní àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún good 30 years tó jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba, ó ní àwọn ìjọba ń jẹ wọ́n lówó, ó ń jẹ wọ́n ní owó oṣù, owó àjẹmọ́nú wọn tó yẹ kán gbà lọ́dọọdún, lóṣooṣù, ìjọba ń jẹ wọ́n. Retirement wọn náà wọn ò rí gbà. Ó ní àwa ń san owó ribiribi fún àwọn gómìnà tó ṣèjọba ọdún 8, àti wá ń san owó ribiribi fún wọn lọ torí pé wọ́n ti ṣèjọba rí. Ó ní ìwà yẹn dàbí olè ojúkorojú. Ó wá lọ ń gbé oríyìn fún gómìnà ìpínlẹ̀ Abia, Alex Otti. Táwọn gómìnà míì nípínlẹ̀ kọ̀ọ̀kan táwọn náà bá lè gbérù ìgbésẹ̀ yìí, á jẹ́ pé ìrètí ọ̀tun, ìrètí ọjọ́ iwájú rere ó wà fún orílẹ̀-èdè yìí nìyẹn, torí pé n tó bá yẹ kí a ṣe, ó yẹ ká ṣe ni. Bẹ́ẹ̀ ni irú àwọn òfin báyìí, irú àwọn ìgbésẹ̀ báyìí, irú àwọn ìpinnu báyìí ló yẹ kí àwọn gómìnà, àwọn ministers, àwọn aṣòfin, ààrẹ orílẹ̀-èdè, irú ìgbésẹ̀ tó yẹ kó máa gbére. Ó dá mi lójú wípé tírú gómìnà yìí, gómìnà Abia yẹn, Alex Otti, ó dá mi lójú pé tírú ẹ̀ bá di aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin yẹn senator, tó bá di senator, tó bá tún wá láǹfààní láti di senate president, ó dá mi lójú pé irú gómìnà yẹn, Alex Otti yẹn, yóò gbé ìgbésẹ̀ láti jẹ́ kí àdínkù kó bá owó oṣù tí àwọn aṣòfin ń gbà lórílẹ̀ Nàìjíríà, torí pé gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà pátá ni ò nífẹ̀ẹ́ sí owó ribiribi tí àwọn aṣòfin orílẹ̀ Nàìjíríà tí wọ́n ń gbà. Tá a bá ní parọ́ fúnra wa, inú 100% population orílẹ̀ Nàìjíríà, 80% tí wọ́n èso léṣèlú òun ni ò nífẹ̀ẹ́ sí owó ribiribi tí àwọn aṣòfin orílẹ̀ Nàìjíríà tí wọ́n ń gbà, tá a bá ní parọ́ fúnra wa. So ara àwọn nǹkan tí àwọn orílẹ̀ Nàìjíríà tí wọ́n ń fojú sùn, tí wọ́n ń wò pé ó yẹ kí àwọn aṣòfin kí wọ́n gbé ìgbésẹ̀ lórí rẹ̀, òun ni bí wọ́n ó sì mú àdínkù bá owó oṣù tí àwọn aṣòfin ń gbà lórílẹ̀‐èdè yìí. Ẹjọ́ ta wá ní òsè? Àwọn aṣòfin wo ló fẹ́ ṣe é? Ṣé àwọn aṣòfin jẹgúdújẹrá, àwọn aṣòfin tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ló wà lẹ́mìí wọn, àwọn aṣòfin tó jẹ́ pé ìlú bámúbámú ni mo yó ni wọ́n ń lù, tí wọ́n mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, tó jẹ́ pé ìlú rẹ̀ ni wọ́n ń lù, ṣé ni wọ́n wàá gbé ìgbésẹ̀ láti mú àdínkù bá owó oṣù, owó ribiribi tí àwọn aṣòfin ń gbà lórílẹ̀‐èdè yìí? Tó jẹ́ pé tírú ìgbésẹ̀ yìí bá wáyé, yóò mú àdínkù bá owó ribiribi tí ìjọba ń ná lórí ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àní senate, àní rep, ẹ wá dúró owó tó ń lọ síbẹ̀ yẹn. Ẹ wò ó, ìyànjẹ pọ̀ lórí Nàìjíríà o. Kó bẹ Èdùmàrè kó bá ní tún lù yìí ṣe ni. Adúpẹ́ tí ẹ gbọ́ wa. Ẹ má wàá gbàgbé láti bá ní share rẹ̀, kẹ́ ẹ sì bá ní like ẹ̀, kẹ́ ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè débi tó yẹ kó dé, kó lè dọ́dọ̀ àwọn tí a mẹ́nubà, kó lè dọ́dọ̀ wọn, káwọn náà lè rí gbọ́, kán lè rí wò. Bóyá tán bá kàn tiẹ̀ wò ó, tán bá rí gbọ́, bóyá wọn ó gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láti ṣàtúnṣe. Ẹ ṣé o, adúpẹ́, àmọ̀rírì yín. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi níkànnì Otasansan. Láṣẹ Èdùmàrè, orílẹ̀ Nàìjíríà yóò padà dáa lágbára Ọlọ́run.